Ẹ káàbọ̀ sórí GCK ojoojúmọ́ ti òní yìí. Inú wa dùn wípé a bá yín níkàlẹ̀ láti tẹ́tí sí GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkọ́tún ètò tí mú orí ẹni yá, tí múnú ẹni dùn, tí máa ń fúnni ní okun láti sá eré ìje ìgbàgbọ́. Ó sì dá mi lójú pé bẹ́ẹ̀ tí wá lẹ́ẹ̀kan sí, ẹ ò ní gba ìjákulẹ̀ lónìí lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣeun.
Abẹ́ẹ̀rí, lọ́pọ̀ ìgbà la máa ń kà nínú ìwé ìròyìn oríṣiríṣi àwọn àìsàn tí máa ń bá àwọn olówó fínra. Kódà àìsàn ò yọ ọba tàbí ìjòyè sílẹ̀. Kí là ń wá nú ayé gan? Olówó ń sunkún, tálíkà ń gbàwẹ̀, òṣìṣẹ́ dàbí ọ̀lẹ. Kí ló wá lè tán ṣòro ẹ̀dá? Ìgbé ayé rere nínú Kristi nìkan lọ́nà sí ìfọ̀kànbalẹ̀. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí. A nílò Kristi lọ́nàkọnà.
Àìsáyà orí 26 ní ẹsẹ̀ 13, Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ ti jọba lórí wa. Ẹ wo èdè yìí, ẹ wo ìkéde yìí: Olúwa ẹlẹ́dàá wa, Olúwa Ọlọ́run wa, Olúwa olùràpadà wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ tí ń jọba lórí wa. Ronú nípa ayé rẹ. Ìwọ náà ṣe bí Jóòbù ṣe wí pé n kì yóò fi ẹ̀ṣẹ̀ mi pamọ́ la Olúwa Ọlọ́run wa. Àwọn olúwa mìíràn wọ́n ti ń jọba lórí wa. Ọtí líle ó ti ń jọba lórí àwọn mìíràn. Ìṣekúṣe ó ti ń jọba lórí àwọn mìíràn. Ìdìbàjẹ́, olè jíjà, bóyá wọ́n jíwò jọba tàbí owó aládùúgbò wọn, olè jíjà ó ti ń jọba lórí àwọn mìíràn. Fún àwọn mìíràn ẹ̀wẹ̀, ojú kòkòrò ni ó ti ń jọba lórí wọn. Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn, àwọn owó kékeré, olúwa kékeré, ìfẹ́kúfẹ̀ẹ́ ó ti ń jọba lórí wọn. Olúwa kékeré, irọ́ pípa ó ti ń jọba lórí wọn. Olúwa kékeré ó ti ń jọba, ìwà ìdíbàjẹ́. Olúwa Ọlọ́run wa, bá a bá jẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ tí a sì tọ̀ Olúwa wá pẹ̀lú ọkàn tó ṣípayá, tá a sì pẹ̀lú ìjólóòótọ́, tá a wí pé eléyìí ni tá a ti mọ̀, àwọn olúwa mìíràn wọ́n ti ń jọba lórí wa, ṣùgbọ́n a fẹ́ jí ìyípadà, ṣùgbọ́n a fẹ́ ní ìrònúpìwàdà pátápátá, ṣùgbọ́n à ń wá ìmúpadàbọ̀sípò, ṣùgbọ́n nípa rẹ nìkan, ṣùgbọ́n nípa rẹ nìkan ni àwa ó dá orúkọ rẹ sọ. Àwọn wọ̀nyí ni ẹni tó ń béèrè fún ìgbé ayé tó yí padà. Wọ́n ń béèrè fún ọkàn tó yí padà, wọ́n sì ń fẹ́ ní ìjẹgàba àkọ́kọ́ tí Ọlọ́run dá Ádámù àti Éfà fún. Lónìí, ìwọ ò lè ní ojúlówó ìjẹgàba àkọ́kọ́ yìí. Báwo ni yóò sì ṣẹlẹ̀? Ìṣe orí 3, mo ń wo ẹsẹ̀ 19, Ìṣe àwọn Àpòstélì orí 3. Nítorí náà ẹ ronúpìwàdà. O fẹ́ ìjẹgàba, nítorí náà ẹ ronúpìwàdà. O fẹ́ ìgbé ayé ọ̀tun, nítorí náà ẹ ronúpìwàdà. O sì ń fẹ́ àṣẹ lórí gbogbo ohun ibi nínú ayé, nítorí náà ẹ ronúpìwàdà tí ẹ sì tún yí padà. Jẹ́ kí n rán yín létí ohun mẹ́ta àkọ́kọ́. A dá ọ láti jẹgàba. Èkejì, òdìbàjẹ́ láti pàdánù ìjẹgàba. Ìkẹta, ní ìyípadà ọkàn láti tún lè rí ìjẹgàba yẹn gbà padà. Lónìí, ìjẹgàba, wàá jẹgàba lórí ẹ̀ṣẹ̀. Lónìí, wàá ní ìjẹgàba lórí àìsàn. Lónìí yìí, wàá ní ìjẹgàba lórí gbogbo ìkọlùkọgbà agbára òkùnkùn àti ìpọ́njú ẹ̀mí òkùnkùn lórúkọ Jésù. Pátápátá, níhà gbogbo, ní ìhà gbogbo.
Ẹ̀ṣẹ̀ máa ń mú ìtìjú wá ni o. Ikú sì ni èrè ẹ̀ṣẹ̀. Olówó á kú, tálákà á kú.
Kristi nìkan ló ní ìyè àìnípẹ̀kun. Jésù yìí ló lè fún ọ lóhun gbogbo.
Àwọn ènìyàn tí yóò wá tí wọ́n sọ pé Olúwa èmi ń bọ̀, Olúwa èmi ń bọ̀, bí o ṣe sọ wípé nítorí náà ẹ ronúpìwàdà, òun fẹ́ àṣẹ, òun fẹ́ agbára, òun fẹ́ ìjẹgàba, ó sì ń fẹ́ òmìnira pátápátá. Nítorí náà tó bá jẹ́ pé n tó fẹ́ nìyí, nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Yóò mú ohun tá a fi ń pa nǹkan rẹ́, ìrìsà látọ̀run yóò fi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, wípé a kò ní rántí rẹ̀ sí ọ mọ́. Ohun tó ń retí láti ṣe nìyí, ohun tó ń fẹ́ ṣe nìyí, ohun tó fẹ́ràn láti ṣe nìyí, ohun tó ṣètò láti ṣe nìyí fún olúkúlùkù tí yóò bá wo ayé rẹ̀. Bí Olúwa ṣe ń béèrè lọ́wọ́ wọn pé níbo ni ìwọ wà lónìí yìí, ó ń béèrè pé Ádámù níbo ni ìwọ wà, ìwọ àkókò Ádámù kan ní ìwọ ló ń bá sọ̀rọ̀. Nítorí náà ronúpìwàdà kí èsì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Wàá ṣe bẹ́ẹ̀. Mo ní yóò ṣe é. Eléyìí ni ohun àkọ́kọ́, ohun ológo tí Olúwa ń fẹ́ ṣe. Ó ń fẹ́ kí ìwọ kí o ní ẹ̀dá òun, ẹ̀dá òdodo rẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ̀dá rẹ̀, ẹ̀dá ìwà mímọ́ àti ìwà funfun lẹ́ẹ̀kan sí, nítorí pé kò fẹ́ ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Ó fẹ́ kí ẹ̀dá òun kó wà nínú wa, ó fẹ́ kí àwòrán òun kó wà nínú wa, pé kí ó lè wá kí ó sì pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ nígbà tí àkókò ìtura bá dé tí iwájú Olúwa wá. Ní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n 26, ó ní nígbà tí Ọlọ́run jí ọmọ rẹ̀ dìde, Jésù Kristi, ó kọ́ rán sí yín láti bùsí fún yín nípa yíyí olúkúlùkù yín padà, nípa yíyí olúkúlùkù yín padà, nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Lónìí ó jẹ́ ọjọ́ tìrẹ o. Bí o ṣe ń gba Olúwa gbọ́, bó o ṣe ń gbẹ́kẹ̀lé Olúwa, ìgbàlà yóò wá. Bí o ṣe ń gba Olúwa gbọ́, ìjẹgàba yóò wá sí inú ayé rẹ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Gbogbo ibi, gbogbo ìwà ibi àtẹ̀yìnwá tó ti ń jẹ gàba nínú ayé rẹ, tó ti ń dá ẹ̀mí ẹ̀ lógbodò, tó dàbẹ̀ ni pé ó ti ń tì ọ́ lọ́gbọ̀ngbọ̀n lọ ṣe ibi, Olúwa yóò bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àwa à ń gbàgbọ́, a gbàgbọ́ nínú ìlérí tẹ́ ẹ ti ṣe wípé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. Bí ó ti wù kó rí, à ń béèrè Olúwa, gbogbo àwọn wọ̀nyí tó ti wá, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì fún wọn ní agbára fún ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́. Olúwa, ẹ ṣeun. A mọ̀ pé ti dáhùn. Ẹ jẹ́ kí wọn kó ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní àgbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ibikíbi tí o bá ti ní ìṣòro. Ohun kan náà tá à ń pè ní àìsàn, ìrora, ohunkóhun, gbogbo rẹ̀ yóò pòórá kúrò nínú ayé rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yìí Olúwa, nítorí ohun tí ẹ lè ṣe àti tẹ́ ẹ ti ṣètò láti ṣe àti tẹ́ ẹ sì lè rí pé ó ṣe. À ń béèrè Olúwa wípé ẹ fọwọ́ kan ayé ẹnìkọ̀ọ̀kan nísìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, Ẹ fi ìjẹgàba yín lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo ohun ibi ní orúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, pé níbi tí àìsàn wà, ìlera yóò padà síbẹ̀. Níbikíbi tí nǹkan kan ti bàjẹ́, tó ti bàjẹ́ nínú àgọ́ ara wọn, nínú àgọ́ ara wọn, níbikíbi ẹ̀yàkẹ́yà, ẹ tún ṣe báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan, kúrò nínú àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan, kúrò nínú ẹbí ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Níhìn yìí, lórí rédíò ní, lórí tẹlifíṣàn náà ti ń gbọ́ ní, níbikíbi àti níbi gbogbo, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní gbogbo ibi ìpéjọpọ̀, ẹ fi agbára yín hàn kí ẹ sì pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́ yẹn, ẹ jẹ́ kí wọ́n là kán ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kán sì sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n ya arọ tàbí wọ́n ní àrùnmọ́lẹ́ẹ̀gùn tàbí ìṣòro àìlera ká ìlera nínú ìrìn wọn, nínú ẹsẹ̀ wọn, ẹ jẹ́ kí agbára yín kó tọ̀ wọ́n wá, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tó bá wú, bóyá kánsà ni, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí, ẹ wò wọ́n sàn báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kíṣòro, ìrora kíṣòro, àìsàn káìsàn, orúkọ tó wù kó máa jẹ́, wọ́n gbọ́dọ̀ tẹríba ní abẹ́ orúkọ Jésù Kristi. Ìjẹgàba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu kó fún àfún ẹnì kọ̀ọ̀kan àti fún olókòlókò. Olúwa, mo gbàdúrà lọ́wọ́ òsì, lọ́wọ́ ọ̀tún, láàrin gbogbo, lẹ́yìn àti ní ibi gbogbo, ẹ fi ìdí iṣẹ́ ìyanu ìwòsàn múlẹ̀ báyìí. Olúwa, mo dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò, wàá sì rí wípé iṣẹ́ ìyanu ìmúláradá, ìdáǹdè, ìjẹgàba rẹ ti wà níbẹ̀.
Adúpẹ́, adúpẹ́, dúpẹ́ wípé ẹ bá wa dé ibùsọ̀ yìí ní ìlàfẹ́ fi àdàgbà ètò tòní rọ̀ sí. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ jẹ́ kí dídí ọ̀run kó jẹ yín lógún. Bẹ́ẹ̀ tí ní àǹfààní àti máa tẹ́tí sí àwọn ìwàásù yìí lóòrèkóòrè, ẹ ní lọ́kàn wípé ẹ fẹ́ dé ọ̀run. Ẹ dẹ̀ darapọ̀ mọ́ ìjọ fún ìjọ tó gba Bíbélì gbọ́ fún ìrànlọ́wọ́ yín àti ìdàgbàsókè yín. Bákan náà la fẹ́ fi tó yín létí wípé ìsọjí kárí ayé míì pẹ̀lú Olùṣọ́ Àgùntàn WF Kúmúyì ó ń bọ̀ láìpẹ́. Ẹ fojú sọ́nà, ẹ múra láti jẹ́ olùkópa nínú ẹ̀. Ẹ pé àwọn ará, ẹ pa àwọn ọ̀rẹ́, ẹ pé ẹbí yín àti ìbátan láti jẹ́ olùkópa. Mo gba Ọlọ́run gbọ́ wípé bí Ọlọ́run ti ń bùkún fún yín, á bùkún fún àwọn náà lórúkọ ńlá Jésù. Ẹ sì lè ní àǹfààní láti fi ìbéèrè yín àti àwọn ẹ̀bẹ̀ àdúrà yín, pàápàá jùlọ lórí àwọn ìbùkún tẹ́ ẹ ti rí gbà níyì, bóyá ìgbàlà, ìwòsàn, ìdáǹdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ lè fi ṣọwọ́ sórí ìkànnì yìí, www.dclm.org/connect. A máa retí yín. Ẹ kú ojú lọ́nà.
Ẹ ṣeun púpọ̀.